Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ahẹ́n. Ẹ tó kú déédéé wòye o, ẹ̀yin ọmọ kóòtù òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín o, mo tún ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu o. Mo sọ pé Ọlọ́run á jẹ́ kí ẹ kó èrè délé. Gbogbo yín ẹ kéré délé. Gbogbo ẹ̀yin tẹ́ wà nírìn àjò, wọn à ní fi òkú yín ránṣẹ́ sí wa nílé. Ẹ̀hẹ́n. Báyìí ẹ̀kọ́ ti ń fojú mímu hàn báyìí. Mo sọ fún yín gbà yẹn pé tí ò bá dàrú kò ní í tò. Àwọn nǹkan tí mo sọ fún yín pọ̀. Mo dẹ̀ sọ fún yín, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò possible kí máa gbogbo Yorùbá ó ṣọ̀kan. Ẹ mọ̀jà wà after gbọ́ à ìmọ̀ wa gbogbo wa gbọ́dọ̀ ṣọ̀kan. No, tí ìmọ̀ àwa tá a jẹ́ majority bá ti ṣọ̀kan, ó ti tó. Àwọn Fúlàní tá à ń sọ yìí náà, ìmọ̀ wọn ò ṣọ̀kan. Mo sọ fún yín pé èmi pẹ́ dáadáa ní ilẹ̀ ní ìlú Fúlàní. Ẹ má máa di nǹkan tí mo fi sọ́wọ́ ìmọ̀ sọ fún yín pé tútù mú mi, ẹ anglọ fọ ọmọ mi ni. Mo ní ní ilẹ̀ Haúsá, nígbà tẹ́mi wà nílẹ̀ Haúsá, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ó kàn jẹ́ pé àárín kan ló ń ṣẹlẹ̀ sí ni. Kí àwọn Fúlàní èé ṣe èèyàn rè, wọ́n èé ṣe kú rè. Àwọn fúnra wọn tí àwọn ni wọ́n kọ́kọ́ ń para wọn lára tẹ́lẹ̀. Mo sọ fún yín débi wípé àwọn Fúlàní kan wà tí wọ́n ń daran, gbogbo yín lẹ mọ̀ wọ́n. Àwọn Fúlàní kan wà tí wọ́n ń jí ẹran gbé, tó jẹ́ wípé tẹ́ bá ti wọ́n á kó mọ́tò pickup bíi mẹ́rin. Mo ti sọ sẹ́yìn rí, wọ́n á kó mọ́tò bíi pickup bíi mẹ́rin, àwọn géńdégéńdé máa wà nú ẹ̀, àwọn ilé tó bíi mẹ́jọ, bí èèyàn méjì méjì nínú pickup kọ̀ọ̀kan. So wọ́n á máa wá ibi tí wọ́n ti ń daran kiri nínú igbó. Tán bá ti ní opportunity tẹ́ni ẹ ẹ ẹ ẹ àwọn ọ̀rẹ́ wọn máa ń pè wọ́n, wọ́n láwọn èèyàn tán jọ ń ṣe é, ok, wọ́n ti wá lọ́nà bí báyìí, wọ́n á gbé mọ́tò wọn á lọ bá wọn. Tí wọ́n bá ti débẹ̀, wọ́n ó mú àwọn tán ń da ẹran yẹn, wọ́n ó dè wọ́n mọ́, wọ́n ó dè wọ́n gidi, wọ́n á ta etí wọn, wọ́n á dè wọ́n bọ̀rọ̀ gidi, wọ́n á gbé wọn sílẹ̀ tí wọn ò ní lè ṣe nǹkan kan mọ́. Bàbá wọ̀ wọ́n ó ké, bàbá kékékékéké, tó bá sún wọn, wọ́n á dákẹ́. So títí wọ́n á fi kó iye ẹran tán bá fẹ́ kó, wọ́n á kó dà sẹ́yìn píkọ̀ọ̀pù. Wọ́n á kó, wọ́n lè kó 10, wọ́n lè kó mẹ́ẹ̀, wọ́n lè kó jù bẹ́ẹ̀ lọ. Táwọn bá ti kó yẹn tán, wọ́n á bọ́ sínú mọ́tò wọn, wọ́n á start. Wọn ò ní tú wọn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn á kú síbẹ̀ ní tẹ́lòmíì ó rà tí ó jẹrà síbẹ̀. Tẹ́lòmíì ò bá daran débẹ̀, wọn ò lè mà. So bí wọ́n ṣe máa ń ṣe fúnra wọn nìyẹn. Ẹni tó bá tẹ etí aṣọ bàbá rẹ̀ mọ́lẹ̀, ẹni tí ò bẹ̀sùbẹ̀gbà láti tẹ etí aṣọ bàbá rẹ̀ mọ́lẹ̀, ẹ dákun, aṣọ bàbá ta ni ò lè fàya? Aṣọ bàbá ta ni ẹni náà ò lè fàya? Ìwọ tó bẹ̀sùbẹ̀gbà láti tẹ etí aṣọ bàbá rẹ̀ mọ́lẹ̀. Ṣe rí ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ò ní parẹ́ máyé rárá o. Ẹ ní sórí burúkú o.
Orúkọ yín ò ní padà bàjẹ́ o. Mo ní àwọn àdúrà tí máa fún yín later lórí yẹn, ṣùgbọ́n mo kàn ń sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹni tó bá ṣe ń tó dùn mọ́ wa lẹ́ni, ó lè ṣe ń tó dùn wá lọ́la. Kí gbogbo wa ká kọ́gbọ́n nínú pé gbogbo nǹkan náà kọ́ la máa máa búra wa lé lórí. A lè explain, kò kì í ṣe èébú ní ó mú yàn, ní ó change èèyàn. Tá a bá wò ó dáadáa dáadáa dáa ń sìn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ tí ó jẹ́ wípé gómìnà yìí náà, in his own wisdom, ó dẹ̀ ṣe bí àwa aráàlú ṣe ń fẹ́. Ẹ mọ ipa tó kó lórí ọ̀rọ̀ àwọn kí náà ń porúkọ ẹ̀ tá a kó jọ, àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ mọ ipa tó kó lórí Àmọ̀tẹ́kùn. Lẹ́yìn ipa tó kó lórí Àmọ̀tẹ́kùn, ojú gbogbo yín náà ní ń jọ́ sí nígbà tí àwọn kan jáde tí wọ́n ní wọ́n ó dá sẹ̀ríà lẹ̀ tán wá gbé gba Ọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ ohun tí mò ń sọ pé ó ń dàbí àbọ̀dé. Gbogbo Ọ̀yọ́ lè mọ̀ọ́mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n ẹ sọ fààyè gbà wọ́n débi pé gbogbo ohun tó bá wù wọ́n ni wọ́n lè dánwò. Ohun tí mò ń sọ nìyẹn. Mi kì í ṣe pé gbogbo Ọ̀yọ́ náà ló ń fara mọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jọmọ Ọ̀yọ́ sáà ń bá wa sọ̀rọ̀, àwọn èèyàn ń bá wa sọ̀rọ̀ tán dẹ̀ pera wọn lọ́mọ Ọ̀yọ́. Bá mi tán padà, tán dẹ̀ pera wọn lọ́mọ Ọ̀yọ́ tán ń bá wa sọ̀rọ̀. So bí ó bá tún wá ṣe yẹn náà, tó tún ṣe láṣeyọrí, ọ̀kan ló tún ṣe yìí. So tán bá ṣe nǹkan míì tí ò dùn mọ́ wa tó, Ṣèyí Mákindé kì í ṣe Ọlọ́run. Ṣèyí Mákindé kì í ṣe Ọlọ́run tí ò lè ṣe mistake. Nǹkan míì wà táwa máa wò pé mistake ni tí ò ní jẹ́ mistake. Nǹkan míì dẹ̀ máa wò náà tá a máa pè mistake tí ò jẹ́ mistake. Tọ́ra wa náà ò kì í sọ Ọlọ́run. So ṣé tó bá jẹ́ pé orí nǹkan tá à ń gbé nǹkan lé nìyẹn, à ní máa búra wa, á kàn máa correct ara wa ni. Ṣé ok, ṣé Ṣèyí Mákindé ò tún ṣe eléyìí dáa? Ṣé kò sí eléyìí dáa? Gbogbo ẹ̀yin member House of Assembly ní Ọ̀yọ́ State, ah, mo kí yín o, mo yìn yín o, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ní ṣàṣetì o. Ah, àwo òyìnbó tẹ̀ ń fi ń jẹun lọ́wọ́, àwo tangaran kò ní fọ́mọ yín lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní fọ́mọ yín lọ́wọ́. Ah, inú mi dùn sí yín o pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí. Ìgbésẹ̀ tẹ́ ẹ gbé dáa púpọ̀, ó dẹ̀ dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kì í ṣe ọmọ Ìbàdàn nìkan ló dùn mọ́ nínú, kì í ṣe ọmọ Ìbàdàn nìkan ló mọ rírì Ìbàdàn, kì í ṣe ọmọ Ìbàdàn nìkan. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ti sọ̀rọ̀ lórí ogun tí àwọn Ìbàdàn ti forí tán ti forí já lórí ọ̀rọ̀ ìpínlẹ̀, lórí ọ̀rọ̀ àwa tá a pera wa ní Yorùbá tẹ́lẹ̀. Ẹ má bínú pé mo sọ pé Yorùbá tẹ́lẹ̀, mo tó ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe torí ọ̀rọ̀ Ọ̀yọ́ ni èmi ṣe ń sọ pé ká má jẹ́ Yorùbá mọ́ o, nítorí pé èdè ẹ̀gàn ni orúkọ Yorùbá yẹn lédè àwọn tí wọ́n sọ wá ni mo sì sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé mò ń bẹ̀rù Ọ̀yọ́ ni mo fi sọ. After all, nínú ìtàn wọn ti jẹ́ ká mọ̀ pé Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá. Ìgbà kan wà tí àwọn Èkìtì, àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú tá máa ń sọ pé àwọn òun ṣe Yorùbá. Èmi máa ń wò pé irú ọ̀rọ̀ wo lélẹ̀, ọ̀rọ̀ náà wo. Àwọn Lagos State náà láwọn ṣe Yorùbá, máa ń wò pé irú ọ̀rọ̀, but kò yé wa gbà, kò yé mi. Kẹ́ mẹ́jọ sọ pé kò yé wa, kò yé mi nígbà náà ìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀, kò yé mi, torí kálukú ló lo dáúlà tiẹ̀, kò yé mi. So ṣùgbọ́n n tí mi ò fi lè sọ̀rọ̀ lórí ẹ̀gbà yẹn ni pé gbogbo wọn yìí ni wọ́n gbà pé ọmọ Odùtọ́ dá ìwà làwọn ọmọ Odùduwà. So mi ò wá kò ní wá ń ká mi lọ́wọ́, kò jẹ́ kí n mọ tí mo lè sọ lórí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ rí ìdí ọ̀rọ̀ yẹn báyìí ni, mo ṣẹ̀ṣẹ̀ rí ìdí ẹ̀ ni.
Ọ̀dà náà, ẹ̀yin Yorùbá, ń béèrè question lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ kí tẹrú tọmọ dáhùn. Ẹ dákun torí Ọlọ́run, oore kí ni ikùn ló ṣe fún imú? Imú wa yìí, oore kí ni ikùn ṣe imú? Àṣá, àṣá, oore kí ni àṣá ṣe fóròmọdìẹ? Ẹ dákun, ẹ sọ àǹfààní fún mi tí àbíkú ṣe fún ìyá rẹ̀. Àǹfààní wo ni àbíkú ṣe ìyá ẹ̀ bí ó ṣe kó pa lẹ́kún? Tọ́bọ̀ wá jẹ́ wípé ikùn ò ṣe imú ní àǹfààní kankan, tó jẹ́ wípé àṣà ò ṣe òròmọdìẹ ní àǹfààní kankan ju pé kó gbé kó pa kó lọ jẹ lọ. Gamugamu, gamugamu, ẹ mọ nǹkan tán pé gamugamu, oore kí ló lè ṣe fún ojú awọ ojú kó dàlú, kó bá lù jẹ́ lọ? Yóò bá awọ jẹ́ ni, kò sí nǹkan kan tó lè ṣe. Kò sí oore tí gamugamu ṣe fojú awọ ojú kó gùn, kó dàlú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò ní ṣeé ṣe mọ́tò bá ti dàlú. Ṣé wàá rí àwọn question tí mo béèrè yìí? Ẹ dákun, mo á darí ẹ̀ sáwọn Ọ̀yọ́. Ìdí tèmi sì fi ń bá àwọn Ọ̀yọ́ sì sọ̀rọ̀ ńsìn ni pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn reasonable gan-an tí wọ́n pè mí tán, bá mi sọ̀rọ̀ tán, dẹ̀ kí n mọ̀ pọ̀ mọ́ Ọ̀yọ́ làwọn, tí mo dẹ̀ mọ̀ pé tí kì í bá ṣe pé wọ́n wà reasonable gan-an, ó yẹ kán máa bú mi ni. Tán dẹ̀ yín èmi láwo, tán dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mòótọ́ àwọn ò lè sọ nílé ni. Ọ̀dà Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Ọ̀yọ́ àkọ́kọ́, Ọ̀yọ́ ẹ̀kejì, Fúlàní ló tú Ọ̀yọ́ àkọ́kọ́, Fúlàní ló tú Ọ̀yọ́ ẹ̀kejì. Fúlàní yìí náà ló wá ń jọ́sí tí wọ́n fẹ́ wá gba ilẹ̀ Yorùbá kógun Ìbàdàn ó tó dìde lọ gbèjà wa. Ẹ dákun, oore kí ni Fúlàní ṣe wá? Oore kí ni Fúlàní ṣe wá? Àwọn nǹkan kan wà tó ti ń jọ ọ̀tẹ̀ tí gbogbo wa dẹ̀ gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀tẹ̀. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá, kádé pẹ́ lórí o, kí ilẹ̀kẹ̀ ọpẹ́ lọ́rùn. Mi ò fẹ́ sọ wípé kí irùkẹ̀rẹ̀ ó jẹ kú òkínní bí òkínní, irọ́. Àwọn ọba wa ti ní irùkẹ̀rẹ̀ tó pọ̀ sí i. Ọba tí ọba rí sílẹ̀ lè irùkẹ̀rẹ̀ méjì mẹ́ta nínú ilé ẹ̀. Mo lọ interview ọba kan, ọba kan tí mo interview nífẹ̀ẹ́ last, gbogbo yín lè mọ̀ wọn. Mo wọ ibì kan, ìrẹ̀kẹ̀ lásán ni ìrùkẹ̀rẹ̀ àti ìlẹ̀kẹ̀ nǹkan kan adé ni wọ́n ń kó síbẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí, odidi yàrá kan ni. So báwo ni irú àwọn èèyàn ṣe mú ìrùkẹ̀rẹ̀ ẹyọ kan lọ́wọ́ tí ọmọ ajẹ́ dí ìdùnkìnní? Kò possible. So àwọn nǹkan ń bẹ tá a fi fún àtijọ́. Àwọn nǹkan kan àtijọ́ kan wà tó sì bá òde òní mu. Irú àwọn nǹkan àtijọ́ tó bá òde òní mu ó ní culture wa, ìhùwàsí wa, abínibí wa, ìwọṣọ wa, ìjẹun wa, ìapproach nǹkan wa. Ìyẹn la gbọ́dọ̀ ṣe ọ̀làjú débẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kọ́làjú ó débẹ̀ rárá rárá. Now, ọ̀làjú náà lè débẹ̀, kò gbọ́dọ̀ pa wọ́n lára ni. Ẹ má jẹ́ kí n sọ pé ọ̀làjú ò gbọ́dọ̀ débẹ̀, kò gbọ́dọ̀ pa wọ́n lára ni. So ẹ dákun, tó bá wá jẹ́ wípé Fúlàní ò ro ire ro Ọ̀yọ́, àwọn ni wọ́n tú Ọ̀yọ́ àkọ́kọ́, ní wọ́n tún tẹ̀kejì, wọ́n tún fẹ́ wá gbóyìnkùn báyìí níbi tẹ́ ẹ wà lénìí, ja gbogbo Yorùbá kí Ìbàdàn tó dìde ogun jọ náà lọ.
Ẹ dákun, oore kí wàá ní Fúlàní ṣe wá? Ọ̀rọ̀ tí mò ń bá lọ lẹ́ẹ̀kan, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí adé gbogbo, wọ́n gbéra láti Ifẹ̀, wọ́n wá ṣe àpọ́nlé fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun. Ṣẹ̀pẹ́ bó ti wulẹ̀ orí, àṣà ní àní ṣe àrífín sí orí àpèrè gangan gangan gangan, torí àpèrè àwọn bàbá wa tí wọ́n ń jẹ ọba ní Ọ̀yọ́, àpèrè bàbá wa ńlẹ̀ Yorùbá ni wọ́n. A dẹ̀ mọ̀ pé àwọn kan ti jẹ náà sẹ́yìn ní Ọ̀yọ́ yìí tí wọ́n ti jọba sẹ́yìn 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 sẹ́yìn, tó jẹ́ wípé wọn ò bá Ifẹ̀ du nǹkan kan. A dẹ̀ mọ̀ ibi tó ti bẹ̀rẹ̀. Orí bàbá wa tí wọ́n ṣẹ̀ gbéṣẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Èmi yìí sọ̀tàn gẹ́gẹ́ mo ṣe máa ń sọ fún yín, torí mi ò mọ̀ tán, ṣùgbọ́n ètò bá ṣojú mi màá sọ, àti ètí ń bá rí pé ah, eléyìí ó likely kó jẹ́ pé bó ṣe rí nítòótọ́ nìyẹn, nítorí pé àlà ni ó fòkó ọ̀lẹ́ hàn, àwọn nǹkan kéékèèké tá a bá rí ó fi hàn pé lóòótọ́ bó ṣe rí nìyẹn. Now, tó bá wá jẹ́ wípé ọ̀tá ni Fúlàní jẹ́ fún wa, bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ ṣe wá fi bàbá wa Ọ̀ọ̀ni tó súnmọ́ yín sílẹ̀ láì tí ì lọ kí wọn, tẹ́ gbéra tẹ́ gbà Sókótó lọ? Ó lè yá wọn tí ó bá yé, ó lè má yá wọn tí ó bá ní yé, mi ò mind. Ẹ̀yin tẹ́ bú mi, ẹ̀sẹ̀ máa bú mi, kò ní nǹkan kan ṣe láti yọ tí ń bú mi. Oúnjẹ mẹ́ta náà, kódà mo jẹ oúnjẹ márùn-ún gbà mí lójúmọ́, mo sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí èèyàn kan lọ́lọ́run rí, ọjọ́ tó lọ́run ti dá wa ló ti dá n tá a máa fi bọ́ ẹnu wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fún wa yẹn, ìrànlọ́wọ́ lẹ̀ ń ṣe, ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀yin náà wá ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run lẹ́sìn ń ṣe àwọn ẹni lẹ́nilẹ́ ẹni àwọn ẹni kan tàbí irú wa ní àánú tẹ̀ ń ṣe wá yẹn. Yorùbá dẹ̀ sọ pé oore tá a ṣe fún adìẹ ò gbé, bọ́pẹ́ bọ́yá yóò sọmi tọrọ sí ni lẹ́nu. Oore tá a bá ṣe fún èèyàn kò gbé, torí pé ó pẹ́ ó yá, Ọlọ́run á san padà. Ọlọ́run ní í san oore, kì í ṣẹ̀dá. So tó bá wá jẹ́ wípé bẹ́ẹ̀ náà lórí tòótọ́, tẹ̀yìn Ọ̀yọ́ tẹ́ ẹ wà reasonable yẹn dẹ̀ mọ̀ pé àwọn Fúlàní yìí náà ni wọ́n lé yín níbi àkọ́kọ́, tí wọ́n lé yín lọ́nà kejì, tí wọ́n túlù àkọ́kọ́, tí wọ́n túlù ẹ̀kejì. Ẹ dákun torí Ọlọ́run, ṣé Fúlàní yìí náà ló yẹ ká sì tún fi ṣe pàdé báyìí? Ẹ má jẹ́ àtanra wa o. Ìlú tí àwọn Fúlàní pọ̀ sí bíi Ọ̀yọ́ àti agbègbè ẹ̀ kò sí nílẹ̀ Yorùbá o. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé òkè nígbà yẹn, wọn bóyá wọn ìgbà tí wọ́n tí máa ṣe aburú yẹn làwọn bàbá wa ń gbà wọ́n lálejò náà, ń gbà wọ́n lálejò, wọ́n ń gbà wọ́n lálejò. Nígbà tí wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní ṣàbùrú ńkọ́? Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàbùrú ńkọ́? Ntọ́ bá lè mú Buhari nígbà yẹn, nígbà tó sì wà former head of state tí ò tí ì di president, tí ò tí ì di president orílẹ̀-èdè, tó bá lè mú wá sí Ọ̀yọ́ State lórí pé wọ́n fẹ́ máa bá àwọn ọmọ ìyá tòun jà, tó gbéra láti North tó wá bí, kí ló dé tẹ̀yìn tẹ́ ẹ wà ńlé tí wọ́n ń bá ọmọ ìyá yín jà, tí wọ́n mú ọmọ ìyá yín ní mùkúmù, tí wọ́n ń rape wọn tán sí gbogbo ẹ̀? Kí ló dé tẹ̀yìn ò lè ja ìjà yẹn? Ẹnìkan ló wá láti ibẹ̀ yẹn tó wá gbèjà àwọn ọmọ ìyá tiẹ̀, ó wá solicit fún wọn. Ṣùgbọ́n àwa gangan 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 fúnra ara wa, àwa ò àka nǹkan tí wọ́n bá fi ṣe àwọn ọmọ tiwa àkákún àkákún. Ṣé wá rí ọ̀rọ̀ wọ́n sọ àwọn Wọ́n ọ̀rọ̀ chairmanship rotation lọ́yọ̀ọ́ State, àwọn lọ́balọ́ba. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Ọ̀tá, ẹni tó bá yà lẹ́nu, ọ̀tá ni mo lọ́kàn mi, ọ̀tá ni mo pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Àfi tó bá jẹ́ wípé ẹ̀yin náà rò wípé pẹ̀lú gbogbo ohun tí Ìbàdàn fara dí, Ìbàdàn ọwọ́ tiẹ̀ tó yẹ kó ṣe. Èmi ò tún sẹ́mu pé mi ò tún sọ̀rọ̀ size nísìn, mi ò sọ̀rọ̀ nọ́mbà, mi ò sọ̀rọ̀ size, mi ò sọ̀rọ̀ nọ́mbà. Àwọn bàbá wa kan, ah, bàbá wa Olúgbọ́n, mo respect wọn gan-an. Gbogbo èyí tẹ́ ẹ bá mọ̀ mí lè mọ̀ pé mo respect wọn. Ọ̀rọ̀ bàbá Olúgbọ́n ni mo sọ jù rí láyé látijọ́ tí mo ti ń wà lórí kíní tí mo ti ń sọ̀rọ̀, látijọ́ tí mo ti wà lórí à ń sọ̀rọ̀ lórí ayélujára yìí, ayélujára yìí tí mo ti wà ń bẹ̀. Ọ̀rọ̀ bàbá wa Olúgbọ́n ni mo sọ jù. Ọ̀rọ̀ tí èyí náà fẹ́ tẹ́ ẹ dá sí yẹn, ẹ má jẹ́ ó dìjà bàbá, ẹ má jẹ́ kó dìjà, ẹ má jẹ́ ó dìjà. Ìlú Ìgbọ́n, gẹ́gẹ́ bí wa ṣe ń gbọ́ nínú tàn, ìlú tó ti pẹ́ gan-an ni. Àná kọ́ ni Ògbómọ̀ṣọ́ náà wáyé. Dẹ́n gbogbo tọ́lọ́run bá pọ́nlé, ẹ jẹ́ abọ́lọ́run pọ́nlé. Ó wu Ọlọ́run kí Ògbómọ̀ṣọ́ ó tó bó ṣe tó yẹn ló tó bẹ́ẹ̀. Kì í ṣe wípé táwọn náà bá kóyàn mọ́ra tàbí táwọn bá fara gbàlejò, kò ní pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Now, èmi ò expect kí ìjà wáyé láàrin ẹ̀yin àti Ògbómọ̀ṣọ́ mọ́. Mi expect ẹ̀ torí pé Ọlọ́run kúkú ṣe Olúgbọ́n jẹ́ Olúgbọ́n, Ṣọ̀ún jẹ́ Ṣọ̀ún. Ẹ kúkú fara gúnra yín. Ṣọ̀ún ò ní kí Olúgbọ́n má pàṣẹ lórí ilẹ̀ Ìgbọ́n. Olúgbọ́n ò sọ pé kí Ṣọ̀ún má pàṣẹ lórí ilẹ̀ Ṣọ̀ún. Ẹ̀yin náà bàbá wa wò wípé gbogbo nǹkan ló ti yàtọ̀. Ajá, ọmọjá gan ti kúrò níye tí wọ́n ń wọ́n lẹ́yìn ìyá ẹ̀ ń jọ̀hún. Bẹ́ẹ̀ bá ra ọmọjá ń sìn, àwọn ajá kan wà tán ra 70,000 báyìí. Èló náà yan wọn ọmọjá lẹ́yìn ìyá ẹ̀ nígbà kan? So tí irú ọmọjá bá ti lè kúrò níye tí wọ́n lẹ́yìn ìyá ẹ̀, ó yẹ ká mọ̀ pé gbogbo nǹkan ni ó ti change. Bẹ́ẹ̀ yẹn náà sì wà yẹn sá, bàbá. Aṣọ tẹ́ ẹ ti wọ̀, tẹ́ ẹ ń wọ̀ láti bíi 2-3 years, mi ń rí lọ́rùn yín mọ́. Ó mìíràn pé gbogbo wa ti ń bá ayé yìí síbi táyé ń yí sí. Ẹ̀ ń ṣe ẹni tí mo lè rí fín láyé, torí gbogbo ọ̀nà kò sígbà tí n bá pè yín, tẹ́ ẹ bá gbé aago mi, ẹ bí sì ni ẹ máa ń pè mí padà. Ah, ó jẹ́ kí n ní àpọ́nlé tó pọ̀ fún yín gan, bàbá. Ògbómọ̀ṣọ́ ò kéré sí ẹni tó yẹ kí wọ́n jọ máa rotate kínní yẹn àti Ìbàdàn. Then àwọn nǹkan kan wà tó jẹ́ pé ṣe rí pride. Ẹ̀yin kọ́ ni mo bá wí pẹ̀lú pride o. Ẹ tó bá jẹ́ pé onígbéraga ni yín, irú wa yóò ní súnmọ́ yín rárá. Ọ̀pọ̀lọpọ̀ ọba la fẹ́ súnmọ́ tá a ní opportunity tó kàn ń gbá wa dànù, tá a ní opportunity àti súnmọ́ wa. Àwọn èèyàn dẹ̀ máa wò wá bí ẹni pé kò sọ́ba tí irú wa ò lè dọ́dọ̀ rẹ̀. Ẹlòmíì fẹ́ lè sọ pé tí n bá fẹ́ rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mi ò nídìí láti book appointment. Ẹlòmíì fẹ́ lè sọ bẹ́ẹ̀. Tá a lè mi, ẹ dákun. Àwọn olóṣèlú ẹgbẹ́ wọn gan tí wọ́n kéré sí wọn, kò easy fún wọn láti rí wọn. Kò easy fún governor láti rí president, ká tó wá sọ̀rọ̀ local government chairman láti rí president. Bí ó ṣe easy fún chairman local government láti rí governor, Bẹ́ẹ̀ náà ni ò ṣe easy fún governor láti rí president. Tá wá lè mi? Ẹ dákun, tá a lè mi? Kíní yìí ti kúrò ní nǹkan tó yẹ ká máa jà sí. Ìbàdàn tó ẹni tí ó yẹ kó máa rotate chairmanship pẹ̀lú ọba bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ògbómọ̀ṣọ́ tó, ẹ mọ̀ tí ẹ já wo gbogbo ẹ já wo ipò tọ́lọ́run gbé wọn sí. Ọlọ́run ní gbé kálukú sípò tó bá wù ú. Àdẹ̀ rí nǹkan kan ṣe sí yẹn. Ọlọ́run ní gbé yẹn sípò tó bá wù ú. Ẹ jẹ́ ká wá wo ipò yẹn. Ipò tọ́lọ́run bá fún yàn, kò yẹ kọjá wa ọmọ ẹ̀dá láfọwọ́ ara wa fa ipò ẹnìkan wálé. Ọlọ́run ní fún ni, àlágbára àti fà wálé, àlágbára àti gba ipò yẹn kó lọ́wọ́ ẹnìkankan. Ọlọ́run náà ló ń fún ni, Ọlọ́run náà ló lè gbà á. So bàbá mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ yẹn lọ láàrin ara yín. Mo rí i pé àwọn bàbá wa kan náà l'Ógbómọ̀ṣọ́ ti ń fún yín lésì. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí mi ò rí pride kankan lára Ògbómọ̀ṣọ́, mi ò rí pride kankan lára Olúgbọ́n. Ṣe rí, pride máa ń kó báyàn ni. Èmi Abdulrasaq ọmọ Adéwálé, Ìbàdàn original gbáko ni mí, Ìbàdàn original. Ẹ jẹ́ n sọ nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ìbá ronú jinlẹ̀ lè má support inú àwọn àtàjọ mọ́ Ìbàdàn. Wàláì, mi support kọjá Ìbàdàn nìkan ni ó mọ̀ sí gómìnà. Ọlọ́run Elédùmarè dẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Tinútinú mi ni mo fi ń sọ, mi ì dẹ̀ kíà lórí nǹkan tí anybody bá máa sọ lórí ẹ̀. Kò dáa tó kọjá pé àwa nìkan là ń jẹ gómìnà ní gbogbo Ọ̀yọ́ State, kò dáa tó. Ṣùgbọ́n politics is a game of number. Politics is a game of number. Tá a bá ti wá rí i pé politics is a game of number, a wá ní ibẹ̀ yẹn ni a ti wá yọ ọ̀rọ̀ pride kúrò, a gbé pride sẹ́gbẹ̀ẹ́ kan, a negotiate. Ọ̀yọ́ nìkan kọ́ ló ń rí bẹ́ẹ̀. Ẹ wo àwọn gbogbo àwọn state capital káàkiri káàkiri káàkiri, ẹ rí i pé capital wọn, mi ò sọ pé wọn ò kì í fún àwọn ẹlòmíín láàyè. Ẹ wo gómìnà tó wà lọ́yọ̀ọ́ ń sìn, tó wà lẹ́kọ̀ọ́ ń sìn, ẹ wo ibi tí wọ́n ti wá. Àwọn kan náà ti wá láti bẹ̀ rí, àti rí governor tó wá káàkiri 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 bẹ́ẹ̀ yẹn ní Lagos State. Ṣùgbọ́n àwọn ọmọ Èkó ni wọ́n jẹ́ jù. Negotiation ni àwọn ìlú tí ò tó Èkó yẹn fi ń rí kíní yẹn jẹ́. Wọ́n á jọ negotiate láàrin ara wọn pé ok, ẹ̀yin nìkan kó mọ̀ dàbí ẹni pé ẹ̀yin nìkan ni à ń wá sìn, ẹ jẹ́ kí a sì fẹ́ nìkan náà láàyè lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn, kí wọ́n tiẹ̀ lè develop ọ̀dọ̀ wa náà díẹ̀. Àfi wèrè èèyàn ni ò ní support kọ́dọ̀ tí yín náà ó develop nígbà tọ́dọ̀ tí wọ́n ti develop. Àfi wèrè èèyàn ni ò ní support irú yẹn. Ṣùgbọ́n irọ́, ìgbéraga yìí náà ni, ìgbéraga yìí náà ni tí síwájú ìparun, ìgbéraga yìí ni sá. Ok, kí lẹ ṣe fẹ́ fault nǹkan tán ṣe yìí? Àwọn responsibility àwọn àgbìmọ̀ aṣòfin ni láti ṣòfin, àbí responsibility ta ni? Ifun kí wọ́n ṣe, kí lè máa ṣe, èyí tí wọ́n máa ń ṣe tí town hall meeting láàrin àwọn aráàlú, Kí wọ́n jọ kí wọ́n tẹ̀ wọ́n nú káàkiri, wọn ó sì tún gbé wá sọ́dọ̀ wọn láti wá debate ẹ̀. Èyí tó bá yẹ ni wọ́n gbà, èyí tí ò bá yẹ wọn ò ní gbà á. Gbogbo ìlú tó wà lọ́yọ̀ State láti ní representative mẹ́ẹ̀. Ìgbà tí tó bá jẹ́ pé níta ń jà sí nìsín ni pé, ah no, àbáwo ni wọ́n ṣe máa ní kí minority ò rule àwa majority? Nígbà tá a di ìbò yẹn o, àwa pọ̀ ju àwọn yẹn lọ, ó sì máa já àwọn yẹn ni wọ́n máa wà ńbẹ̀ against àwa tá a pọ̀ jù. Tó bá jẹ́ níta ń jà fóònù yẹn, it's another thing. Ẹ gbé ìgbéraga sílẹ̀. Èyí tẹ́ ẹ bá mọ̀ pé ní ìgbéraga ni mò ń sọ, ẹ gbé ìgbéraga sílẹ̀. Negotiation ní a fi lè yanjú kínní yìí. Negotiation ni, Ọlọ́run gbọ́, negotiation la fi lè yanjú ẹ̀. Ok, bí ó ṣe jẹ́ PDP àti APC ni wọ́n ní kìmí jù lọ́yọ̀ State yẹn, irú àwọn negotiation tí mò ń sọ rí. Ok, àti negotiate pẹ̀lú àwọn PDP, bóyá ok o, wọ́n ti mú èèyàn kan láti Ṣakí, bó ní ó sì governor. A tún wá lọ PDP ni mo kọ́ sọ yẹn o, pé àti negotiate pẹ̀lú PDP, wọ́n ti gbà láti fa ẹnìkan kalẹ̀ láti Ṣakí. A wà negotiate pẹ̀lú àwọn APC náà pé ok, ẹ̀yin náà ẹ bá wa mẹ́nìkan láti Ṣakí, so that á jẹ́ pé ẹni tó máa become governor á jẹ́ láti Ṣakí. So a ti mọ̀ pé the biggest political party méjì tó wà níbẹ̀ yẹn náà nìyẹn ní Ọ̀yọ́ State náà nìyẹn. So automatically, nígbà tó ti jẹ́ pé the same place làwọn méjèèjì ti choose, ṣe bí n tá ń pariwo, n táwọn èèyàn ń pariwo ń jọ́ sí ni wípé South, kí wọ́n sóhun kìíní sí South, kí wọ́n sóhun ẹ̀ sí South, ìyẹn presidential candidate, kan sóhun ẹ̀ sí South. Wọ́n padà sóhun rẹ̀ sí South. Ìgbà tí PDP ò sóhun rẹ̀ sí South ni ló jẹ́ kí ẹni tó kù ló ń dá wọn, Òbí tó kù ní under wọn, ló jẹ́ kó ní weight tiẹ̀, because àti gbogbo àti mọ̀ pé a fẹ́ kíjọba yẹn wá sí South. So àwọn ará South wọ́n so pàǹpá mọ́ àwọn èèyàn tí wọ́n ní South. Bó ṣe jẹ́ pé àwọn méjì ló wá láti South yẹn, wọ́n ṣàjà sí South kan lọ́wọ́ ọjà. Now mo dẹ̀ dúpẹ́, mo bọ́ bá wù yín, ẹ rò lọ síbi tẹ́ bá fẹ́ rò lọ. Mo dúpẹ́ pé àwọn ọmọ Ìgbò ń jáde sìn, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹni tí aṣíwájú ń ṣe sọ́dọ̀ wọn. Wàláì, àwọn tí ò yẹ kí n gbọ́ lẹ́nu wọn, tí mi ò gbọ́ lẹ́nu wọn rí kí wọ́n praise opponent, wọ́n praise ọkùnrin, wọ́n praise aṣíwájú pẹ̀lú tó ṣe sí ọ̀dọ̀ wọn. Ó mì ń pé ọ̀dọ̀ tiwọn náà ó ń develop nìyẹn. Bọ́n ṣe ń develop nǹkan nìyẹn. Ẹ jẹ́ á gbé agbára lẹ̀, ẹ jẹ́ á gbé pride lẹ̀. Pride ò ṣe nǹkan kan fún yàn. Irú kọ̀tẹ́ rí, ó ní àfìgbà tó ń dèlú kan tí wọ́n pè ń lé gbọ́n. Wàláì, bí irú bá yinra rẹ̀ lọ́bẹ̀, á mọ̀ béèrè pé kí ló ń jẹ́ irú. Ṣé eégbọn yẹn ni? Ṣé lọ́jọ́ kọ́bẹ̀ òdùn? Ṣé kí ni eégbọn yẹn lọ́jọ́ kọ́bẹ̀ òdùn? Wàláì, bá ṣe pé irú nìyẹn. Ṣùgbọ́n tí irú ò bá yinra rẹ̀ lọ́bẹ̀, àwa fúnra wa lámọ̀ sọ pé irú pọ̀ nú ọbẹ̀ yìí lójú dùn gan o, ẹ fi irú sí ọbẹ̀ yìí gan o. So pride, ìgbéraga, kò sí nǹkan dáadáa tí ìgbéraga ń ṣe fún yàn. Ẹ jẹ́ á gbé ìgbéraga sílẹ̀. Èmi ò sì nígbàgbọ́ wípé a pínra wa sí yẹlẹyẹlẹ o nílẹ̀ kóòtù òjìrè. Èmi wá after ká gbé Yorùbá sílẹ̀, káwọn bàbá wa jọ jókòó. Ó dẹ̀ ń dùn mí because Ó yẹ ká ti máa gbọ́ lábẹ́nú pa àwọn bàbá wa yẹn, tí àwọn bàbá wa kábíyèsí yẹn náà ti ń jókòó láàrin ara wọn, tán ti ń ro, òkè nǹkan táwọn ọmọ kéékèèké yìí sọ yẹn, jẹ́ àwò kí ni a lè ṣe nígbà tí gbogbo wa náà ti rí ebi ṣáà kúkú sọ. Èmi kọ́ ni mo sọ fún yín pé nǹkan báyìí ni orúkọ tí Fúlàní sọ wá yẹn ń jẹ́. Gbogbo yín náà ni mo ní kẹ́ ẹ lọ sórí, ẹ lọ Google rẹ̀, kẹ́ ẹ lọ béèrè pé Yorùbá, kí ni ìtumọ̀ Yorùbá lédè Fúlàní? Just go and Google it. So tó bá jẹ́ pé nǹkan tí wọ́n pè wá, ìtumọ̀ rẹ̀ yẹn lẹ fẹ́ ká máa jẹ́ lọ, a jẹ́ pé bí ó sì máa rí fún wa lọ lélẹ́yìí. Mi ò fi yẹn dìtẹ́ anybody, mi ò fi yẹn dìtẹ́ mọ́yọ̀, mi ò fi yẹn dìtẹ́ anybody. Tí gbogbo wa bá jọ pa orúkọ dàtà bá ní orúkọ báyìí là ń jẹ́, òkè tó lè fẹ́fọ́ wájú náà ni n tó wá láti ibi tó ṣe gbogbo wa sílẹ̀ gbogbo, torí kò sẹ́ni tó sọ pé kì í sọmọ, kì í ṣe Ifẹ̀ làwọn ti wá, lórí ìrùn ti wá báyìí, kò sí. Gbogbo àtàǹjà yìí náà, kò sẹ́ni tó sọ pé kì í ṣe Ifẹ̀ lórí ìrùn ti wá, kò sí. Kálukú ń dìde fẹ̀ lọ tẹ̀dó, lọ tẹ̀dó, lọ tẹ̀dó ni. So tá a bá wá mú nǹkan fẹ̀ ilé bàbá wa láti mú, kò sí ẹni tó máa jà lórí ìyẹn. Tó bá jẹ́ pé Oòduà Nation la fẹ́ pè ní o, tàbí nǹkan kan míì tó equivalent to that, tó mú orúkọ ibi tá a ti ṣẹ̀dá ní la máa pè ní o. Ẹ̀yin bàbá wa, ẹ ṣe nǹkan lórí ẹ̀, ẹ ṣe nǹkan lórí ẹ̀. Gbogbo àwa tá a bá ń bínú lórí nǹkan yẹn, tẹ bá ń bínú, ẹ kàn bínú lórí irọ́ ni o. Nǹkan tí ó kàn yín ò ní kàn yín láéláé, àfi tẹ bá negotiate. Negotiation lèèyàn fi ń jèrè nídìí òṣèlú. Tó bá jẹ́ pé negotiation yẹn wà, ìgbà tí gómìnà bá wá láti Ìbàdàn, gbogbo wa náà lájọ jókòó pé, ah, deputy governor tún lè wá láti ibẹ̀ yẹn, á jù síbì kan, SSG á jù síbì kan, chief of staff á jù síbì kan. Bó lè jẹ́ pé àwọn governor náà yan chief of staff sún ara wọn, ṣùgbọ́n àti party ó ti sọ fún pé ok, ẹnikẹ́ni tí ó bá yàn ní chief of staff o, ìlú báyìí ni kò ti mú. Òun náà ní sáláì lọ́rẹ̀ẹ́ ń bẹ̀ yẹn, torí ẹni tí wọ́n bá trust náà fi máa ń ṣe chief of staff, ẹni tí wọ́n trust tí ò lè gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ àwọn jẹ́. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká rí kinní yìí bí ìjà. Yorùbá sọ pé ìgbéraga nìgbéra. Bàbá Alárájú sọ pé ìgbéraga nìgbéra sánlẹ̀ máa wòyàn bíntín mọ́. Ó ní bí iná bá ṣe bẹ́ẹ̀, yóò jẹ̀bi omi, ìràwọ̀ tó ṣe bẹ́ẹ̀ yóò wọ́ ọ̀kùn. Ó ní ọ̀bàǹbà ń yó tán, ó ní ọ̀sáyé lọ́wọ́ ayé ò lè tẹ̀hún. Wọn ní ọ̀rọ̀ ra wọn láyé ń bẹ kò gbà. Ó bẹ̀rẹ̀ sí ní fòun bà. Ìgbà tó bàǹbà ọjọ́ náà fòfòfò, owó aláǹtakùn lásán ló fara kó, nìyẹn gbé dúró, nìyẹn òjò lè lọ mọ́. Just owó aláǹtakùn ló fara kó tágara fi dá tata. So èmi sì tún ń sọ wípé gbogbo òwò tó bá mọ̀ pé ẹgbẹ́ pride lérí, ẹgbẹ́ ilẹ̀ o. Àwọn ìgbìmọ̀ ilé aṣòfin ni wọ́n ṣe òfin, kò dẹ̀ sí ìgbìmọ̀ tó lágbára jù wọ́n lọ pa, kò sí mọ́ lórí state yẹn o. Kò sí ìgbìmọ̀ kan tó ní agbára jù wọ́n lọ. Ẹ rí i pé tán bá fẹ́ ṣe àbádòfin kan míì ní national gan lókè, wọ́n tó máa ń jù désàlẹ̀, tí wọ́n ò ní kí àwọn State House of Assembly ó debate ẹ̀, kán fi ìpinnu wọn ránṣẹ́ sókè, káwọn òkè náà tó wá sí tí wọ́n sí. So ó túmọ̀ sí pé gbogbo yín lè wà represented. For the fact pé ẹ ní nọ́mbà tó pọ̀ tó tèmi does not mean pé yín náà ò lè wà ń bẹ̀ yẹn, tẹ́ bá lè negotiate, tẹ́ bá ní powerful negotiation pẹ̀lú tẹ́ ẹ fojú tẹ́ńbẹ́lú àwọn tó jù yín lọ.
Tẹ́ ẹ fẹ́ ojú tẹ́ńbẹ́lú ẹ tó jù yín lọ, tẹ́ ẹ sọ fún ẹ, tẹ́ ẹ jẹ́ ká tó jù yín lọ mọ̀ pé, ah no, ẹ wo, ẹ jẹ́ ká sì fi sí ọ̀dọ̀ tiwa ń bì náà lọ́tẹ̀ yìí, kí development ó lè bá wa náà. Kó sí ẹni tí ó kick against the development lọ́dọ̀ yín. Ṣé mọ̀ pé mo sọ fún wa wípé bí òwe bí òwe là á lùdì ògídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní ìmọ̀. Tí n bá sọ pé káwọn kan gbé pride lẹ̀, wọ́n mọ̀ra wọn, wọ́n mọ̀ra wọn, torí tá a bá ń sọ, àwọn kan máa máa rí bí ẹni pé èèyàn hate àwọn kan ni. Mi ìdẹ̀ ní báyàn sọ bẹ́ẹ̀ mà. Ṣùgbọ́n wọ́n tó o bá ní ìgbéraga, gbéra gbégbéraga lẹ̀, ìgbéraga ń gbéra sánlẹ̀, ìgbéraga òun ní ìgbéra sánlẹ̀. Ẹ má wó èèyàn péńté mọ́, ẹ jẹ́ apọ́nra wa lé. Ibi tí Ìbàdàn tóbi dé, ibi tí Ògbómọ̀ṣọ́ tóbi dé, Ọlọ́run mọ̀ sí, iṣẹ́ ọwọ́ ẹnìkan kọ́. Ẹ àwọn alágbára wọn sara wọn jọ bẹ́ẹ̀ ní kí n tiẹ̀, kí ló tẹ̀ sarajọ sí ìlú tí yín? Tálágbára bá sarajọ sí Ìbàdàn, kí ló dé tí ò jẹ́ ìlú tí wọ́n sarajọ sí? Àbí tó bá jẹ́ pé ìlú yín ni wọ́n sarajọ sí, ṣé a ní ilé ẹjọ́ kan tá a gbọ́ lọ́run lọ ni? Ẹ jẹ́ á máa ronú, ẹ jẹ́ á máa ronú, ẹ jẹ́ ibi tí ẹni tọ́lọ́run bá ti gbéga, ẹ jẹ́ á gbéga, ẹ má jẹ́ àrẹ̀ ńlẹ̀. So paríparí gbogbo rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti Ọ̀yọ́ State pé ah, kò ní hun yín o, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Now finally, finally, gbogbo ẹ̀yin aráàlú ilé ìgbìmọ̀ aṣòfin yẹn àti gómìnà, ẹ dákun torí Ọlọ́run, àwọn nǹkan kan wà tí a lè tì sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́rùn. Àwọn míín sìn tí wọ́n àmọ̀rọ̀ gbọ́, tí làákàyè wọn lè má tó bó ṣe yẹ kó tó mí bú yín, wọ́n á máa believe pé mo tó ti ń support aṣíwájú nìyẹn. Bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ lèmi dẹ̀ fẹ́ sọ, ó ní tí mo fẹ́ sọ nípa ẹ̀. State mélòó ni aṣíwájú máa mójútó lẹ́ẹ̀kan náà? State mélòó ni aṣíwájú lè wà lẹ́ẹ̀kan náà? State ẹyọ kan nínú how many states? Nínú 36 states. So kí lè wá ṣe, kí lè sọ àròpọ̀ ní o tó bá wà nínú state kan ní òmójútó state 35 tó kù. Ṣùgbọ́n nítorí kí àmójútó lè bá gbogbo state ńlá ṣe ní governor. Governor ní president state ẹ̀. Governor òun ní president state ẹ̀. Ẹ̀yin aṣòfin, ẹ̀yin náà, ẹ bá wa bá àwọn gómìnà sọ̀rọ̀, ẹ bá wa bá àwọn gómìnà sọ̀rọ̀. Gbogbo àwọn kọ̀ọ̀kan tí wọ́n sì tún ń jí gbé, àwọn kọ̀ọ̀kan náà ń jí gbé lọ́dọ̀ tiwa o, ẹ lè fi wé òkè ọya o, ṣùgbọ́n àwọn náà ní tiwọn, àwọn náà mọ̀ tán bára wọn fà kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan tó ń gbé náà tiwa yìí, àwa value Yorùbá, value ẹ̀mí ju anything lọ. Nígbà táyì sí àwọn tí ó fẹ́ dú èèyàn tí wọ́n máa ṣe aláàgbà èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ kò gbé ọ̀bẹ lé lọ́rùn, kò máa ṣe aláwọ̀ kábọ̀, ó dẹ̀ yún ọrùn, wọ́n dẹ̀ yún já, wọ́n dẹ̀ sọ orí síbi kan, àbí kan tó fi igi gún orí kan máa gbé káàkiri. Nígbà tó lọ́run ò fi irú ìwà àdọ̀tí bẹ́yẹn rán àwa, tọ́lọ́run jẹ́ káwa ó ní kànú bẹ́yẹn, Ọlọ́run mọ reason tó ṣe ṣe bẹ́ẹ̀. So ẹ kó àwọn èèyàn kan jọ. A ní Àgbẹ̀kọ̀yà, a ní OPC, a ní ọdẹ, a ní Sọ̀lúdẹ̀rọ̀, àtàwọn míì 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 bẹ́yẹn tèmi ò morúkọ wọn tàbí tí mi ò lè dárúkọ wọn. Ẹ kó wọn jọ ní state yín, ní state yẹn, kó wọn jọ, kẹ́ ẹ base wọn on salary scale, kí wọn ó lè máa mi kúkú ní kẹ́ ẹ fún wọn lówó tí wọ́n èso oògùn. A ní àwọn èèyàn tí wọ́n tóra wọn gbà lẹ̀. A ní àwọn èèyàn tó jẹ́ pé bí márùn-ún wọn bá wà ní inú igbó kan, inú igbó yẹn kọ́ ni àwọn gbọ́mọgbọ́mọ ó gbé èèyàn wá, kò possible.
Ṣùgbọ́n àyàngbẹ ajádùn kí láàjẹ kájà tó yàn. Sígbà tí wọ́n bá fi ilé tí wọ́n lẹ̀ tí wọ́n ń lọ jókòó sínú igbó, kí ni kẹ́bí tí wọ́n jẹ nígbà tí ò sí remuneration kankan? Mo dẹ̀ ti ń pariwo kínní yìí ti pẹ́. Brother mi Ṣèyí Mákindé, mo mọ̀ pé elétí gbọ́ ni yín, elétí gbọ́ ni yín. Ẹ dákun, ẹ jẹ́ káwọ́ bẹ̀rẹ̀ látọ̀yọ́. Ẹ kó àwọn alágbára alágbára, group alágbára ìjọ kí wọ́n ó níye. Ẹ compel local government kọ̀ọ̀kan pé àwọn náà gbọ́dọ̀ kó iye báyìí jọ tí ó máa secure local wọn. So ẹ̀yin náà, ẹ wá bá wa kó àwọn jọ kan kan jọ lórúkọ state tí a máa fún ní owó oṣù, táwọn local government náà máa máa fún tiwọn ní owó oṣù, so that gbogbo àwọn ajínigbé yìí kò ní wáyé mọ́ láàrin ara wa. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ ni ó wàá bá wa jókòó sọ́yọ́. Àwọn kọ́ ni wọ́n bá wa jókòó sọ́sùn, àwọn kọ́ ni wọ́n bá wa jókòó sóńdó, sẹ́kìtì, sí Kwara, sí Lagos State, sí Ògùn. Àwọn kọ́. Àwọn náà ti, ẹ̀yin náà ti ní president ti yín. President ti yín ní gómìnà yẹn. President ẹni tó láṣẹ jù lẹ́yìn gómìnà, lẹ́yìn president orílẹ̀-èdè, òun náà ní governor. Bó tilẹ̀ jẹ́ pé àṣẹ tiẹ̀, state tiẹ̀ lọ́mọ, torí pé àṣẹ ti president ó kárí gbogbo state ńlá ṣe ń pé ó ju governor lọ. Àti pé òní ó pàṣẹ báyìí láṣẹ máa náwó, gbogbo owó tá a kó jọ Nàìjíríà báyìí láṣẹ gbọ́dọ̀ ná. Ó tán. So ẹ̀yin èèyàn, mo ní ẹ jẹ́ ká pariwo àwọn tí responsibility yẹn wà lọ́wọ́ wọn. Ẹ fi president sílẹ̀. Tá a bá rí tí president ṣe tí ò dá, ẹ jẹ́ ká sọ fún pé ó ṣe léyìí kò dáa. Ṣé bí ilé ayé yìí náà lẹ ṣáà wà, ẹ ṣáà gbọ́ gbogbo àwọn nǹkan tí mo ti condemn náà, àwọn nǹkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe. Bọ́njọ́ tí n bá ti lè tán bá ti ṣe nǹkan kankan tó bá dáa, tí n bá ti lè sọ, èbúdé nu, èbúdé. Ṣùgbọ́n kò ní mí sí mi mọ́, torí ọkọ̀ náà ló wà nílẹ̀ yìí. Ẹni tó bá fẹ́ tẹ̀lé lọ ni. Ẹ má jẹ́ ká wojú pé gbogbo wa ìrẹ́pọ̀ ò lè wà láàrin gbogbo Yorùbá, kò possible láìláì. Kò sí ìran kan tí ìrẹ́pọ̀ wà láàrin gbogbo wọn, kò sí, kò sí ìran náà, wàláì, kò sí ìran náà. Lọ́sọ̀ pé gbogbo àwọn lẹ́nu àwọn sọ tọ̀ka bí gbogbo wa náà là ń gbọ́. À ń gbọ́ táwọn ọmọ Ìgbò ń sọ against ara wọn, à ń gbọ́ táwọn ọmọ Yorùbá sọ against ara wọn, à ń gbọ́ táwọn Haúsá sọ against ara wọn, à ń gbọ́ táwọn ọmọ Fúlàní kan sọ against ara wọn. So bóun lẹsẹ fẹ́ rí ìlú kan tí ó jẹ́ 100%, tẹnu wọn máa kó 100%? Kò possible. So ẹ má worry pé ẹnu àwọn kan, ẹnu àwọn, ẹnu wa ò kò. Kì í ṣe gbogbo wa lẹ́nu wa ò kò. Ẹ jẹ́ ká ní majority tẹnu wọn kò ní. Ẹ jẹ́ ká ní majority tẹnu wọn kò. Ẹ mọ́ dẹ̀ jẹ́ abúra wa. Èébú kọ́ la fi ra àwọn èèyàn wá. Ṣe mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé mò ń bá àwọn mùsùlùmí lèmi náà, mò ń bá àwọn mùsùlùmí kan jà, àwọn mùsùlùmí alákatakítí tó jẹ́ pé wọ́n believe pé àwọn máa force, wọ́n máa force àwọn èèyàn wọnú ẹ̀sìn tiwa ní pé kò possible. Kálukú ló ní right sí ẹ̀sìn tó bá wù. Kálukú ló ní right. Ẹ wo ọ̀rọ̀ kan tí mo gbọ́njọ́ sí pé ẹnìkan ó lọ, ó kúrò ní mùsùlùmí, ó lọ padà sí Christian, tí wọ́n ní wọ́n ti fẹ́ pa, wọ́n fẹ́ ṣe kinní kan. Ọdún mo gbọ́ pé wọ́n ní wọ́n ní bóyá governor àbẹ́ nìkan náà ló ti deny pé irọ́ ni, kọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Tán bá parú yẹn, ẹ̀ẹ́dógún lẹ̀ Nàìjíríà nìyẹn, ẹ̀ẹ́dógún lẹ̀ nìyẹn. Torí bí ìgbà tó jẹ́ pé ìgbà yẹn lẹ́sẹ̀sẹ̀ wàá rán àwọn ọmọ Yorùbá pé òkè gbogbo àwọn èèyàn wa tó tẹ́ bá lọ́dọ̀ tìyẹn náà, ẹ máa pa wọ́n. Tẹ̀sẹ̀ wàá rán àwọn Yorùbá, àwọn Ìgbò náà létí pé òkè gbogbo àwọn ọmọ ìyá wa tẹ́ bá lọ́dọ̀ yín, ẹ máa pa wọ́n. Nígbà tó bá jẹ́ pé ẹ̀mí tí àwọn ọmọ tiwa wò kò ní weight lọ́dọ̀ tí yẹn, ẹ̀ kàn pa wọ́n bí ẹran ni. Bó sọ, ó sọ̀rọ̀, ó blaspheme ànábì, ó blaspheme ẹnìkan. Ok, nígbà tí èèyàn blaspheme ànábì tẹ́ ẹ pa, tó bá ṣe pọ́lọ̀ ló blaspheme nǹkan, kí lẹ́ ṣe? Àbí àwọn èèyàn kan sọ pé kò sọ́lọ́run? Àwọn èèyàn tó sọ pé kò sọ́lọ́run, elite ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ rí wọn ṣe ní nǹkan kan. Ṣe bí ń bẹ́ẹ̀ nu ibi ara àwọn professor náà ní north tán tí wọ́n nígbàgbọ́ pọ́lọ́run wà.
Mélòó nù wọn lè ti pa? Ọ̀rọ̀ tó bá jẹ, tó bá jọ tẹni la fi máa, ọ̀rọ̀ tó bá jọra wọn la fi máa wé wọn. So ẹ wo, ẹ mọ̀ jẹ́ kí n jẹ́ kí fídíò yìí ó gùn jù. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, House of Assembly Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn sí pé èmi náà wà ní àwọn tí wọ́n máa rotate chairmanship lọ́balọ́ba ní Ọ̀yọ́ State, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì yín o, àbúrò òní bá yín o. Kò ní jù báyìí lọ lọ́tẹ̀. Mo kí yín pé ojú ò fẹ́ra kù. Ẹ ṣé o.